Ọ̀rọ̀ eléyìí tí ikùn gbọ́ tetí ẹ̀ fi di òun ní Ṣèyí ọmọ Tinubu gbọ́ ò lásìkò ìgbà tí ó ń rọ àwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n fi ara da ìyà tí wọ́n ń là kọjá lásìkò ìṣèjọba bàbá òun yìí. Ẹni tó jẹ́ ẹni tó dàgbà jùlọ nínú ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, yẹn Ọ̀gbẹ́ni Ṣèyí Tinubu, ní ọjọ́ Monday, ọjọ́ Ajé, ló ti rọ gbogbo àwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n ṣe sùúrù pẹ̀lú ìṣèjọba bàbá òun eléyìí tó jẹ́ pé ètò ọrọ̀ ajé ti di ẹnu kọlẹ̀ lọ́wọ́ báyìí. Lásìkò ìgbà tó ń sọ̀rọ̀ yìí, ètò ìwọ́de eléyìí tó lọ ní ìlú Ìbàdàn tí ń ṣe olú ìlú fún ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tínú ń bí ti bọ́ sóde tí wọ́n ti ń pariwo lórí bí nǹkan ṣe wọ́n tí kálukú ò sì lè gbélé ayé mọ́ bó ṣe wù wọ́n, ní arákùnrin ọmọ ọdún 41 yìí ló ti ń bẹ àwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n ṣe sùúrù fún bàbá òun, ṣùgbọ́n kó mọ̀ kó má sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kò bá kùn gbé, ọ̀rọ̀ tí èèyàn ó gbọ́ tó jẹ́ pé ó ṣeé ṣe kéèyàn ó lọ pokùnso, òun ni àwọn ọmọ Nàìjíríà ń sọ sí Ṣèyí Tinubu pé kì í ṣẹ̀bi rẹ̀ o, bí bàbá ṣe rí bẹ́ẹ̀ náà lọ́mọ ṣe rí, torí pé òun ń gbádùn, àwọn ọmọ Nàìjíríà ń jìyà. Kí nìdí tí ò ṣe ní máa rọ àwọn ọmọ Nàìjíríà kó máa farada ìyà náà? Àwọn mọ̀lẹ́bí Ṣèyí nìkan ní kíyà ó jẹ́ tiwọn. Àwọn ọmọ Nàìjíríà láwọn ò ṣetán láti farada ìyà mọ́, kí Tinubu kó fi orí àpèrè lẹ̀. Ọpẹ́yẹmí Òyìnbó ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.